Péjọ síbi kan tó ń fọ èdè tí a kò gbọ́,
Tí gbogbo wọn sì ń fi èdè fọ̀. Tí àwọn tí ṣe aláìkẹ́kọ̀ọ́ àti aláìgbàgbọ́ bá wọlé wá, wọ́n fi òórùn wí pé ẹ̀ ń ṣìwèrè.
tí à ń tí ń tẹ̀lé ìkẹ́kọ̀ọ́ àti aláìgbàgbọ́ bá wọlé wọn, wọ́n fi wá yìí pé ẹ̀ ń ṣe.
Ẹ ṣeun. Nítorí náà nǹkan ẹ̀yin náà gba káfíìdì fọ̀gbọ̀.
A kì í fi èdè fọ̀ nítorí ó yẹ ká sọ èdè tí a gbọ́. Tí a bá fi èdè fọ̀ kò lágbára tó ká sọ èdè tí a gbọ́.
Àgbẹ̀ ṣe.
Èdè tí a gbọ́ ẹnikẹ́ni ó máa gbọ́. Àmọ́ ọba tẹ̀ ń ṣe Ọlọ́run pàápàá tó ń fèdè tẹ́nìkan gbọ́, ìwọ nìkan lọ́mọ bó ń ṣe Ọlọ́run, ẹni tó à ń bẹ kò mọ̀ bó ń ṣe Ọlọ́run. Ká fi èdè fọ̀ kò lágbára tó bí ká sọ nǹkan tá a jọ gbọ́ kó yé wa.
Ẹ ṣe púpọ̀. Nítorí bàbá lọ sí inú ilé Ọlọ́run míì láwọn tó ń lo ẹ̀mí mímọ́, wọ́n máa ń èdè Yorùbá pàpà, wọ́n á máa sọ bẹ́ẹ̀ pé wọ́n fèdè pọ̀. Mo ti lọ bìkan tí ẹ pọ́n pé mòjúbà wọ̀júbà gbogbo wa júbà. Nǹkan tó ń sì wí ni pé òun júbà gbogbo ojú àṣùgbọ́n ó ń sọ bẹ́ẹ̀ wípé ńkọ́ èdè mìíràn ni. Ẹ ṣe fún àlàyé tí ẹ ṣe nípa fífi èdè fọ̀. Àlàyé míì tún ní nípa ká máa ríran, torí wọ́n ní nínú ìjọ mi wọ́n ní àwọn aríran wà tí ó sọ nǹkan tó ń bọ̀. Ǹjẹ́ àwọn sẹ̀lẹ̀ ń ṣe nǹkan báyìí?
Bẹ́ẹ̀ ni, ṣé nígbà tí a bá kà á gbé ìwé kiri Samuel orí 9 ẹsẹ̀ 9.
Ẹ ṣáà sọ ohun tó wà ń bẹ̀ fún wa nítorí sábà ẹ̀.
Láéláé látijọ́ ní Israel, bẹ́ẹ̀ nìkan bá fẹ́ láti lọ bí lọ́dọ̀ lọ́run, yóò lọ sọ́dọ̀ aríran. Nípa àwọn tá à ń pè láyọ̀ là ń pè ní wòlíì lónìí. Ènìyàn fẹ́ kó mọ ohun tó dára, ohun tí ó ṣẹ̀sìn dára. Tàbá tún sí Ìṣe Àpọ́sítélì orí 13 ẹsẹ̀ 1, ń bẹ̀ wípé láyé àtijọ́ bá ti fẹ̀sìn lélẹ̀, àwọn wòlíì wà ní Antioch. Àwọn tá à ń pè ní wòlíì àwọn aríran. Nígbà tí a kò rí agbára wòlíì yìí mọ́, gẹ́gẹ́ bí Samuel táìsì sọ́dọ̀ wòlíì nù sọ̀rọ̀ bá abókù sọ̀rọ̀, ọ̀pọ̀ bẹ̀rẹ̀ sí ṣìnà lọ. Agbára yẹn wà, wòlíì èké wà, wòlíì òtítọ́ wà.
Ẹ ṣe. Nǹkan tí a tún fẹ́ mọ̀ nípa sẹ̀lẹ̀ ni pé wọ́n máa ń pe kinní kan ní green water. Etí green water yìí kí ló jẹ́? Òtítọ́ ni àbí irọ́ ni? Àti ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa sọ wípé ah, tó bá fẹ́ ní àgbéga ń bi iṣẹ́ tàbí tó bá fẹ́ lówó lọ, ṣàlọ́ wọ sẹ̀lẹ̀, nígbà tó máa fi lóṣù 6 wàá gun mọ́tò. Bóyá nítorí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó ń rí agbára àdúrà tàbí tó ń rí iṣẹ́ ìyanu tí tó sì ń dá fún wọn, ìyẹn ló jẹ́ káàyè máa wí bẹ́ẹ̀ ni àbí irọ́ ni.
Nípa ti green water, kò yé wọn ní green water kọ́ ní ìjọ mímọ́.
Green water kọ́.
Omi lásán, alum blue àti ọsàn wẹ́wẹ́ la fomi pò pọ̀. Àwọn tó bá jẹ́ mẹ̀kúnnù, tó bá yẹ kó gbọ̀nsẹ̀ tàbí kó yẹ kó bì, a kò gbọdọ̀ ta. Àwọn là ń fún fi ràn án lọ, inú bá kún fún ìgbọ̀nsẹ̀ ọ̀tán. Ẹ̀yẹ kì í ṣe ìjọba pàpà kò sí fún àwọn, kì í ṣe bí wọ́n tọ̀ jẹ́ kankan. Agbára ẹ̀mí mímọ́ wà lọ́tọ̀, rí báyìí kó sì rí bẹ́ẹ̀, jẹ́ bẹ́ẹ̀ kó jẹ́ bẹ́ẹ̀, ó jẹ́ bẹ́ẹ̀. Bí wọ́n tà tó ń pè ní kan gbà tá a rí dàda sọ̀tàn. Màá dúpẹ́ lẹ́nu wípé lé àpèjì náà wọ́n ti bẹ̀rẹ̀ sí ṣe táwọn ń pè ní agbọmọlà àbábọ̀kúrà, wọ́n ń ta ìgò rẹ̀ ni wọ́n ti ń ta kiri ṣọ́ọ̀bù sábà pé kì í ṣe green water yìí kọ́ lọ̀rọ̀.
Ó jẹ́ omi tútù.
Omi tútù, ọsàn wẹ́wẹ́, alum blue, Ìwọ náà ní kẹ́ni tẹ́ ń gbẹ́dọ̀ ní ẹmu, ṣùgbọ́n ẹ má jẹ́ kó pọ̀ jù, kó máa hàn án pọ̀ láti yọ lẹ́nu.
Ọsàn wẹ́wẹ́, alum blue.
Bí ẹbí a bá fẹ́ mu oògùn, ohun tó bá mú yìí yóò yọ lẹ́nu. Tó bá fẹ́ mu oògùn gbọ̀nsẹ̀ tó bá mú yìí yóò yọ lẹ́nu. Ó ní jẹ́ kí ó béèrè wá béèrè àwọn ti yẹ. Ó ní jẹ́ kí kiri tí yálọ̀ blue yẹn kó pọ̀ jù. Ó ní ìbá tí yóò jẹ́.
Ó fẹ́ dàbẹ́ pé ìfọ́ inú ni.
Ìfọ̀nù lásán ló jẹ́.
Kì í ṣe pé ó ní awọ àbó ní agbára kan tí.
Èyí ò mú kò mú kankan, kò jẹ́ kankan.
Ẹ̀yin olùgbọ́ mi àti olùwòran, ṣe á gbọ́ nǹkan tó ń jẹ́ green water báyìí? Òun náà lẹ gbọ́ láti ẹnu olùdásílẹ̀, wòlíì àti àlùfáà ìjọ mímọ́ Kristi pé green water, green water kì í ṣe pé bí awo kan ni, pé bí ìgbà téèyàn mú lùkújì pé tó bá ti mú yóò lówó lọ, yóò ra mọ́tò, yóò ṣẹ́gun ọ̀tá, yóò ṣe ntí tí olùdásílẹ̀ ń sọ ni pé agbára ẹ̀mí mímọ́ Èèyàn lè rí nínú ìgbé ayé mímọ́ àti à ń gba àdúrà àbẹ́ẹ̀kọ́ olùdásílẹ̀.
Bẹ́ẹ̀ ni bàbá.
Kí ni a tún fẹ́ mọ̀ ní?
Kìíní ó pọ̀rọ̀ kan tẹ béèrè wípé wọ́n máa pé ṣé ká lówó lọ́wọ́ àbí ká ga.
Peter bá ti wọ́ sẹ̀lẹ̀, ẹni tí ò ní mọ́tò á ní mọ́tò, ẹni tí ò ní gbéga á ní gbéga, ẹni tí ò láya á láya, ẹni tó ń wọ́kọ arọ́kọ.
A ó lò ó. Kì í ṣe bẹ́ẹ̀. Ní ìṣe àpọ́sítélì orí 5 orí 4, kálukú a máa mú nǹkan tó fẹ́, a máa mú wa, wọn á wà nínú ìfẹ́ kan. Nínú ìfẹ́ kan yìí, nígbà tí ó wà lọ́nà ẹ̀sìn mìíràn tẹ́lẹ̀, ó máa mutí, ó mutí mọ́, owó ọtí mímu ó gbélé fún ẹ. Ó máa ń dífá, ó máa ń pa ẹran, ó máa ń pa kí ló pa mọ́, owó ẹran pípa ó gbélé fún ẹ.
Ó gbélẹ̀, ó máa ń dáṣọ ẹbí.
Ó máa ń dá ìṣẹ́jẹ́ bí òṣè ó gbélé. Ọwọ́ wa fi tọ́jọ́ wípé wọ́n yọ wípé ò ní lọ́wọ́, alágbájá kò ní lọ́wọ́ fẹ́ gbẹ̀yà mú kọ́kọ́ kan mọ́tò wa ẹ̀kọ́ fún. Nínú ìrànwọ́ wọ̀nyí, a ní ìfẹ́ ara wa, kì í ṣèṣe awo ìrànlọ́wọ́ wọ̀nyí, àti wípé ju gbogbo ẹ̀rọ ńgbà tá a bá rí kọ́ jẹ́ mẹ̀kúnnù, Ọlọ́run wípé kìnìún wọn máa fẹ́kù, ọmọ kìnìún wọn fẹ́kù, ṣùgbọ́n nǹkan gbẹ́kẹ̀lé Ọlọ́run tó bá pè yóò rí gbà.
Àwọn ọmọ kìnìún á máa ṣe aláìní, ebi á sì máa pa wọ́n.
Bẹ́ẹ̀ ni ẹ ṣe gbẹ́kẹ̀lé Olúwa
Ṣùgbọ́n àwọn tó bá gbẹ́kẹ̀lé Ọlọ́run, wọn ò ní ṣe aláìní ohun tó dára.
bọ́ láti sọ Jésù gbogbo nǹkan bá sọ ìgbà tábàgbà fẹ́ báyìí yóò ṣe fún wa. Ọlọ́run ń dá wa lóhùn. Jésù kì í ṣagbára, kì í ṣe yẹn. Àwọn náà bá fọkàn kan pọ̀ Ọlọ́run yóò dá wa lóhùn.
Ó fẹ́ dàbẹ́ wípé ìṣe wọn jọ ti àwọn àpọ́stélì ìgbàanì. Tó yẹ pé ntí ẹnìkan ní gbogbo wọn ló jọ ní.
Bẹ́ẹ̀ gan ni ti gbogbo ẹni. Bẹ́ẹ̀ ni,
Wàhálà ẹnìkan, wàhálà gbogbo wọn ni.
bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ayọ̀ ẹnìkan, ayọ̀ gbogbo wọn ni. Ṣé ìdí èyí ni àwọn kan fi ń pé tí wọ́n bá fẹ́ kíra wọn ní ayọ̀ ni o, ayọ̀ ni o, àbí ohun tí yín kọ́ yẹn?
Àwa ẹ̀sà lọ aleluya máa sọ ìtumọ̀ aleluya ni wípé ní Ọlọ́run, ní Olúwa.
Àní ní Olúwa, bẹ́ẹ̀ ni.
Wọ́n wá ń sọ wípé èdè àwo kan ni. Aleluya jẹ́ agbára kan ní ilẹ̀ Israẹ̀l tí àwọn ọmọ Israẹ̀l tó bá gbọ́ Ọlọ́run gbọ́ tán, tó bá pàlẹ́lúyà ó di amáwọ́. Ìtumọ̀ ẹ̀ pé tó bá yin Ọlọ́run, tó bá dúpẹ́ ọ̀dọ̀ Ọlọ́run, inú adùn àmì jíjì lórí tẹ́ gbogbo ayọ̀ adé tí a bá ṣe tán, aleluya làwọn rí. Èèyàn ìtumọ̀ ìlú ẹ̀ pé ẹ̀yin
Ẹ̀yin Olúwa, ẹ̀yin Olúwa.
ẹ̀yin Ọlọ́run. Èyí táwọn màdé ń wí pé ẹ bá wa yòǹbó ànábì, nǹkan kan náà ni òun là ń pè wípé aleluya.
Ànábì. Ẹni ọ̀wọ̀, mo fẹ́ bi yín léèrè. Nǹkan mẹ́ta ni wọ́n sọ fún wa wípé kí máa fa àìsàn tàbí àmódì. Ìkíní, wọ́n sọ fún wa wípé béèyàn bá rú òfin ìlera, bí ká mú mi tí ò mọ̀, bí ká jẹjẹkújẹ, èèyàn àìsàn lè torí ẹ̀ ṣèyàn. Èkejì, àwọn ẹlòmíì gbàgbọ́ wípé àìsàn jẹ́ ìjẹníyà fún ẹ̀ṣẹ̀. Àwọn ẹ̀kẹta, àwọn ẹlòmíì gbàgbọ́ wípé àìsàn ó jẹ́ iṣẹ́ àwọn ẹni bí oṣó, àjẹ́ àti èṣù. Ǹjẹ́ ìjọ sẹ̀lẹ̀ ẹ̀yin á máa lo oògùn pé bí bàbá mú yàn, ṣé sẹ̀lẹ̀ ó lè mú kamokú
Èmi gangan,
àbí gbogbo òwòsàn pátápátá gbà àdúrà tómi tútù ni? Bó tiẹ̀ jẹ́ pé èèyàn fẹsẹ̀ ṣèṣe
èmi gangan, èmi gangan tí mo wá ní mò ń lò kàmúklìn. Èmi gangan tí mo wá tó afẹ́fẹ́ ṣiṣẹ́, mò ń fi bá bẹ́ẹ̀ sí gbà. Tá a bá sì fẹ́ bímọ, à ń lọ sídù. A kò lòdì sí hospital, a kò gba wàhálà kún gbàgbọ́ wa nítorí àgbàwèrè mọ́sìn wa.
ẹgbà wèrè mẹ́sìn.
À ń lo ohun tí dókítà tí kò bá ti jẹ́ tó súnmọ́ tó òṣà ni. Tó bá ti mọ́, à ń lò ó, kì í ṣe yẹn. Tó bá sì di wípé ẹ̀mí ẹ̀mọ́ nítorí nígbà Jésù nínú ìwé
Ẹ má sọ̀rọ̀ ẹ̀mẹ́ ìmọ̀ bẹ̀rẹ̀ ni ẹ̀mẹ́ ìmọ̀ Jésù lè jáde.
ọ̀rọ̀ karùn-ún. Ó lé jáde nínú ìwé Máríkù orí 1 ẹsẹ̀ 32.
Bẹ́ẹ̀ ni ó yọ lẹ́nu púpọ̀. Bẹ́ẹ̀ ni.
Ó lé jáde, ó lẹ́mẹ̀ẹ́ ìmọ̀ jáde, ó tún ṣe ìwòsàn ara. Ìwòsàn ara wà lọ́tọ̀, ìwòsàn ẹ̀mẹ́ ìmọ̀ wà lọ́tọ̀. Ìwòsàn ara tí o bá mú kínní tó bá lò ó tí fún òtútù yóò ju ẹlẹ̀, ṣùgbọ́n bẹ́ẹ̀ tẹ̀ ẹ̀mí ẹ̀mọ́ ní yọ ẹlẹ́nu kó tó gbé kínní sí ara láti lò wọ́n sọdá tán, èyí kò ní ìwòsàn. Ṣùgbọ́n fẹ́ni Jacob fẹ́ni kan ṣe àìsàn ní kó bá àwọn àgbà kan gbàdúrà. Nígbà tá a bá gbàdúrà, tá a bá lé ẹ̀mí ẹ̀mọ́ lọ, ohunkóhun tó bá lò wàá ìwòsàn níbẹ̀. A kò